Now, let's make sure we are muted. If your name is called, please unmute yourself and speak, inshallah, bi qudratillah. Let me start by saying, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Afa.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Allahumma salli ala Sayyidina Muhammad wa ala ali Sayyidina Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Allahumma bariki ala Sayyidina Muhammad wa ala ali Sayyidina Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ́wọ́ wa kí a fi àdúrà síwájú. Ẹ jọ̀ọ́, lẹ́sìn wa, a máa sọ òyìnbó, a dẹ̀ tún máa sọ Yorùbá, ká máa mix ẹ̀ mọ́ra wọn kó lè bá fi jọra wọn. Ẹ foríjì mi tí máa sọ Yorùbá, ẹ foríjì máa sọ òyìnbó, ẹ foríjì tí máa tún sọ Lárúbáwá náà lẹ́kọ̀ọ̀kan só ti yé. Ọlọ́run bá ṣe náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ́wọ́ síwájú Ọlọ́run. Ẹ wọ́n ní tí ẹ bá fi bẹ̀rẹ̀, òun náà ó máa ṣe kí ni, ó máa ṣàṣeyọrí ni. Wọ́n ní ìbẹ̀rẹ̀ kan lèèyàn máa rí, èèyàn ní mọ bóyá máa lọ o. Bọ̀ inú ọkàn tèmi, gbogbo ìyá tẹ̀ wá lórí platform lẹ́nìí àtàwọn tó tún máa join náà, ó dá mi lójú pé pẹ̀lú ògo Ọlọ́run, á jọ máa gbé Quran, á dẹ̀ máa ka Quran, ló dẹ̀ máa yé wa.
Amen.
Inshallah.
Inshallah.
Nítorí pé a wà determined pé no matter what, ẹni ká rántí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ó di ogún 40 years lọ́lọ́run tó pè ní ànábì, ló tó di Ànábì wa Muhammad ní ànábì. Ọlọ́run tó rán màláíkà sí, ó yá máa lọ kà á, kó dẹ̀ máa lọ kọ́. Ànábì is not a writer, is not a reader, doesn't know anything. But ìyá wa, ẹ wá rò pé gbogbo èjì tá a ṣe jẹ́ iná táwọn ọmọ wa dẹ̀ tún lọ lé kéwú, ẹni náà pé èmi náà sì fẹ́ kéwú yìí, èmi náà sì fẹ́ kéwú yìí, kí Ọlọ́run kó wá wọlé abẹ́ náà, insha Allah bí qudratillah, Ọlọ́run á fi máa yé ju bẹ́ẹ̀ rò pé yóò yé yín lọ.
Amen. Amen.
Àdúrà náà, Ọlọ́run á jẹ́ kó yé yín bọ́ ẹ pé yóò pé káwọn pé àdúrà ẹ̀ wọ́n tún lọ lé kéwú ni, ẹ fi wọ́n lẹ̀. Ṣé ẹ mọ̀ pé kéwú tá a fẹ́ ké báyìí, ẹ jọ̀ọ́, ta ló ní ká kéwú gan? Allah òun ló pa wá láṣẹ.
Allahu Akbar.
Ó ṣe pé báyìí ẹ ọkọ mi ló ní kí ṣe ni, àbí ìyàwó mi kan ló ní ṣe ni, Ọlọ́run gangan ló pa wá láṣẹ. Ẹ lọ mọ ìwé mi tó bá ti ń yé yín. Kódà Ọlọ́run jẹ́ kó yọ pé gbogbo àwọn tó bá memorize Quran, wọ́n ní àlìjánnà ní ilé ẹni bẹ́ẹ̀. Tó ti yé, then kí ẹ̀rẹ́ tó memorize pé díẹ̀ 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 náà ni. Bẹ́ẹ̀ ni wọ́n ní Rome is not built in a day, isn't it? So a ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo èyí tí a ti mọ̀ sẹ́yìn, àwọn míì dẹ̀kẹ̀rẹ́ a ti mọ̀ kéwú díẹ̀ tẹ́lẹ̀, àwọn míì a ò tí mọ̀ rárá. Ẹ jẹ́ ká wò pé yes, mo ti fẹ́ di ọmọ tuntun lẹ́ni báyìí. So ti yé, gbogbo ohun tí ẹ bá ti wá kọ́, kẹ́ máa make sure wípé ẹ tún gbé tẹ́ bá délé. Àwọn ọmọ míì tẹ́ pé wọ́n ní ṣe lè kéwú, ẹ jòkó pẹ̀lú ọmọ yín. Ẹni báwo ni mo ṣe fẹ́ ṣe léyìí, báwo mo ṣe fẹ́ ṣe léyìí. Don't rely on only what I teach you, because we are only going to be meeting only one time in a week. We might make it two times in a week later on, but to start with is only one time for now. Please, you need to help yourself. We are mommies, we are daddies, we have to support ourselves if you really want to do it. Okay? So fún ìdílé, ẹ jẹ́ ká kọ́ tẹ́ síwájú Ọlọ́run náà, kí Ọlọ́run kó bá a ṣe ní rọrùn.
Amen.
Gbogbo wa ká wá sọ pé Rabbi zidni ilma, ká wí lẹ́ẹ̀mọ̀kànlá.
Rabbi
Rabbi zidni ilma.
Ilma.
Rabbi zidni ilma.
Ilma.
Rabbi zidni ilma. Rabbi zidni ilma. Rabbi zidni ilma. Rabbi zidni ilma. Rabbi zidni ilma. Rabbi zidni ilma. Rabbi zidni ilma. Rabbi zidni ilma.
Ya Rabbi zidni ilma. A ti sọ fọ́run, òun ni ọba tó ní ìmọ̀ lọ́dọ̀. Á dẹ̀ fi ìmọ̀ náà, á fi ṣe kí ni? Á fi yé wa, á fi mọ̀ wá pẹ̀lú ògo Ọlọ́run. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ wa lẹ́yọ kọ̀ọ̀kan pé ẹ jọ̀ọ́, Mrs. Ọláwóore, kí ló fà á tẹ́ ẹ fẹ́ kéwú? Ẹni tí mo bá pè kó rí unmute rẹ̀ kó dẹ̀ sọ̀rọ̀ nítorí Ọlọ́run, kí ló fà á tẹ́ ẹ fẹ́ kéwú? Why do you want to learn about recitation of Quran?
Ah, torí mo fẹ́ mọ more about it náà ni. Mo fẹ́ kí nítorí Ọlọ́run àti Sànàbí Muhammad sallallahu alaihi Mo dẹ̀ fẹ́ mọ more about it.
Sallallahu alayhi wa sallam. Ẹ jọ̀ọ́, Mrs. Lawal, why do you want to study Quran? Why do you register yourself that you want to learn Quran? Why?
I want to have more knowledge on it, and I want to do it for Allah.
For the sake of Allah and Muhammad, And Muhammad sallallahu alayhi wa sallam.
For the sake of Allah. Sallallahu alaihi wasallam.
Ẹ jọ̀ọ́, Mrs. Kasim, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, why do you prefer to come online with me today that you want to know about God? Why, please?
Alhamdulillah, because I want to know more about Allah's word. I want to know what Allah want to know about Allah's word to in the Quran, and I want to learn it for the sake of Allah. That's why I'm online with you today, sir.
Thank you. Adúpẹ́ fún yín mà. Ẹ jọ̀ọ́, Mrs. Ọláyíwọlá, Alhaja Hussainat Latifatu, ẹ jọ̀ọ́, kí ló fà tẹ́ fi fẹ́ mọ̀ nípa Quran gan? Yes, Mrs. Fatima Ọláyíwọlá, Alhaja Hussein, tó wà mẹ́.
Gbọ́ mi, àfà?
Má.
Ṣé ń gbọ́ mi sìn?
Ẹ̀hẹ́n, àti ń gbọ́ yín báyìí, ọ̀yá.
Ok, mo ní yẹ actually pé mo mọ Quran tẹ́lẹ̀, mo kọ́, but torí pé ó ti pẹ́ tí mo ti gbé, so mo ń gbàgbé àwọn míì, so mo fẹ́ learn, mo fẹ́ improve more, then mo fẹ́ kọ́ nípa tajwid and so then kí lè help àwọn ọmọ, then torí Ọlọ́run. That's it.
Mashallah. Ọlọ́run á dẹ̀ ṣe nírọ̀ fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tún pe ẹ jọ̀ọ́, ta ni Alhaja Mojísọ́lá? Ẹ́.
Naam, Mọ́mí Farouk.
Okay, that is Mrs. Adekunle, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sí ètò wa. Ẹ jọ̀ọ́, kí ló fà tẹ́ fẹ́ kọ́ nípa ìmọ̀ Kùránì gan?
Ẹ mo fẹ́ kọ́ nítorí mi ì mọ̀, mo fẹ́ jẹ́ kí n lè máa ka Quran, kí n dẹ̀ tún máa help àwọn ọmọ náà ní inú studies wọn.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká bèèrè lọ́wọ́ Alhaja Mrs. Salami. Ẹ jọ̀ọ́, kí ló fà tẹ́yin náà fi fẹ́ ka ìmọ̀ Alukur'ani gan? Ẹ ṣàlàyé fún wa.
Mo fẹ́ kà á nítorí ó wù mí látọkàn mi. Mo dẹ̀ fẹ́ kà á náà nítorí tọlọ́run.
Allahu Akbar. Ta ni mi ò tí pé? Ẹ jọ̀ọ́, Mọ́mí Rahmat, kí ló fà tẹ́yin náà fi fẹ́ kọ́ nípa ẹ̀kọ́ Alukur'ani gan?
Torí tọlọ́run ni sà.
Nítorí tọlọ́run àti torí tànẹ́bí Muhammad. Bẹ́ẹ̀ ni àyè bẹ́ẹ̀ kọ́? Sallallahu alaihi. Ó kú ẹnìkan, ta ní Galaxy 20 plus 5G? Ẹ jọ̀ọ́, ta nìyẹn? Kọ́mọ̀ nípa àti miss àwọn èèyàn ní, ẹ jọ̀ọ́.
Assalamu alaikum.
Wa alaikum salam. Mọ́mí Yasin, àbí?
Yes, sir.
Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, why do you want to study Quran, please?
Ah, mo nítorí pé mo fẹ́ mo mọ̀ ń kà díẹ̀díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ perfect ẹ̀. Then èmi náà fẹ́ lè pé tó bá jẹ́ pé àtẹ̀wá mi pa ní ẹ wá ka Quran, èmi náà á lè ní confidence yẹn láti gba Quran.
Masha Allah.
Kí n dẹ̀ tún lè máa support àwọn ọmọ náà.
Masha Allah. Gbogbo reason tí gbogbo wa tá a give báyìí, ẹ jọ̀ọ́, kí ni ò tó? Kẹwàá tẹ́wọ́ yín.
Salamu alaikum, ẹ tí mo tí sọ reason mi o.
Pátápátá. Wọ́n ní àdúrà tí olùkọ́ bá ṣe fún ọmọ ilé kéwú àbọ̀ ọmọ ilé kéwú bá ṣe fún àáfà ẹ̀, àdúrà náà máa jẹ́ ni. Àdúrà làwa fi bẹ̀rẹ̀ sí wa báyìí. Inú dùnú mo sì fẹ́ fi ṣe pé ah, tó yẹ kẹ́ máa wo movie, àbí tó yẹ kẹ́ tẹ̀ máa ṣeré, àbí kẹ́ ká máa ṣe nǹkan míì. Ẹ wọ́n pé ah, ọ̀dà mo fẹ́ jókòó nípa ọ̀rọ̀ Ọlọ́run yìí gan. Àwọn ọmọ yìí tó máa ń kà, ó wù mí náà kémi náà tẹ̀ máa kà á. Èmi náà fẹ́ máa help àwọn ọmọ mi. Èmi náà fẹ́ tó bá jọ àgbẹ̀dẹ àlìkìyámà, èmi náà fẹ́ máa sọ lábọ́ láti máa wà lìjẹ́ náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi tẹ́wọ́ yín. Suratu Kawthara, ó fi dùn Ànábì wa Muhammad, ó fi dunnú ni. Èmi náà fẹ́ kà, mo fẹ́ kà fún yín nítorí pé mo fẹ́ jẹ́ kí ẹ ṣe àṣeyọrí. Àwọn ò fẹ́ ṣe ilé kéwú bóyá pé a fẹ́ ṣe wàlímà o, ẹ delete wàlímà. So tiye, a fẹ́ ṣe folillahi wa rasuli.
Rasuli.
Folillahi wa rasuli. Tọ́lọ̀ bá wá ní kí graduation bá wá o, ẹni tó bá wù o, inshallah, why not? Why not? The best certificate we can have is the certificate of Al-Quran Kareem. If you are a PhD holder, if you are a master holder, if you don't have the Quran certificate, you haven't got your certificate of heaven.
Àfáà, ẹ jọ̀ọ́, a fẹ́ certificate tá a bá ti ṣe tán.
Ọ̀dà, inshallah, Ọlọ́run á ṣe pẹ̀lú rọrùn pẹ̀lú ògo Ọlọ́run.
Mi ìdúró gba ti Naija, so mo fẹ́ gba ti bí.
Kò sí problem, gbogbo yẹn fàájì ni. Ẹ ká tó máa bọ̀rọ̀ lọ, ẹ jẹ́ ká kí Mrs. Ajia Ajétúmọ̀bí. Ajia Ajétúmọ̀bí.
Sàlámù alékùm.
Ẹ káàbọ̀ sórí ètò wa, ẹ pẹ́ o.
Ẹ má bínú o.
Ìrètí kò lọ́nà ló jí ẹ pẹ́, àbí?
Ẹ má bínú, wọlé ní.
Mashallah. First class, first class, mi ò ní máa ti gate. Because anytime from next week, I'll be locking the gate. So no one will be able to disturb other people who come in on time. Okay, so inshallah, we accept it that, okay, you come late and because of one reason or the other, mashallah, because ẹ jọ̀ọ́, Mrs. Ajetumobi, Gbogbo àwọn èèyàn tẹ́ bá lórí platform, wọ́n ti sọ ìdí pàtàkì tí wọ́n fẹ́ ṣe lè kéwú. Ẹ jọ̀ọ́, kí ló fà tẹ́yìn náà fẹ́ kéwú gan? Ẹ sọ fún wa ká gbọ́.
Ilé ìmọ̀ alukuran, ìmọ̀ tó péye ni. So tí Ọlọ́run bá fún wa ní àǹfààní, tá a bá rà àǹfààní àti ké, ó ti di dandan kéèyàn join, kéèyàn ké.
Masha Allah. Kẹ́ ẹ tó wọlé, gbogbo àwọn òbí tẹ́ bá lórí ìjókòó báyìí, gbogbo wọn náà ti fún wa ní ìdí tó le tó lágbára jù. Masha Allah. Tó bá jẹ́ Ọlọ́run wa, ta ni Ọlọ́run ní, ta lọ́lọ́run sọ fún pé kó má ka Quran nu gbogbo wa? Kò sí ẹni tó lọ́run ò fún àǹfààní àti gbogbo.
Kò sí.
Àmọ́ ìgbà táwa wà kékeré, àwa míì àláǹfààní àti lọ lè kéwú, àwa míì àlọ àkúrò, àwa míì àmọ́ bọ̀ a ò tún fojú sí mọ́ iná Gbogbo òdí tá báyìí bọ̀ ní báyìí, ẹ̀yin òbí tẹ wà pẹ̀lú mi, wọ́n á fẹ́ ṣe Súrátù Káwọ́sára fún yín because inú mi dùn pé ẹ fẹ́ mọ Al-Qur'an pẹ̀lú èjì náà, ẹ dẹ̀ tún lọ́mọ, ẹ tún ní ọkọ lé, ẹ dẹ̀ tún ní gbogbo nǹkan tẹ́ ẹ kẹ́ ṣe, ẹ tún wà pé Ọlọ́run bá ṣe 1 hour náà ní bẹ́ẹ̀ bá fi ṣe ni o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á dẹ̀ máa fi yé yín, inshallah.
Allahumma amin.
Káwọ́sára wọn ṣe gbogbo yẹn máa dàníyàn sí, inshallah, yóò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò pé mo tẹ̀ fẹ́ kà láàrin oṣù 6, Ọlọ́run á bá yín dínkù bá bí oṣù 5 àbí 4. Tẹ́ bá pẹ́ láàrin ọdún kan o, Ọlọ́run á bá yín dínkù pé kò ní tó bẹ́ẹ̀ níṣẹ́, insha Allah, bí ó ṣe rí nìyẹn.
Amen.
Bisimilahi rahman rahim. Ẹ máa dàníyàn. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ó kẹ́kọ̀ọ́. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ẹ ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta gbogbo yín.
Amina.
Àmín ya Rabbi.
Amina. Amina.
Ọlọ́run a máa fi yé wa.
Allahumma.
Now, gẹ́gẹ́ bí ètò, ohun tí a bá ti kọ́ nínú class, ẹ jọ̀ọ́, ẹ máa gbìyànjú kẹ́ ẹ túbọ̀ máa gbé tẹ́ bá délé. Kódà wọ́n bá ṣe 30 minutes lè bá fẹ́ sùn ni yẹ kí láǹfà àti ọkọ wa lé ní, èmi náà fẹ́ tún wò. Ọdún èmi náà ti mọ̀ tẹ́lẹ̀ bọ̀, èmi náà tún fẹ́. Wọ́n ní ìmọ̀ kì í sọ lójú kan. Èmi gan tẹ́ ń wò yìí, I am just a student. I'm just a student, to be honest with you. Èmi gan tẹ́ tíra pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú èmi náà ni o, because knowledge stops nowhere. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́? So máa kọ́ náà ni.
Bẹ́ẹ̀ni.
Kódà wọ́n bá ṣe ọmọ núyàn ló bá fẹ́ kọ́yàn, ẹ gbà bẹ́ẹ̀. Bó ṣe ọkọ yàn ló bá fẹ́ kọ́yàn àbíyàwó yàn, ẹ gbà bẹ́ẹ̀ pẹ̀tọ̀ bọ́lọ̀ ṣe mú wá nìyẹn. Kí láwọn fẹ́ achieve ni pé I want to learn how to recite Al-Quran and I want to follow the path of Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ ní sábà máa wọ̀ ẹ̀yà wa.
Àmín.
Inshallah, inshallah. Kọ́lá torí àmú ní a fẹ́ bẹ̀rẹ̀ láti foundation, from beginning. Forget about what you learned before. Even some people have learned something, but it's a different way of learning it or mastering it. But now, this is the right time to know the right thing and how to pronounce each of the letters. So we are going to start from the beginning. And sometimes I may ask you to speak. Sometimes I may ask you to write. Ẹ̀yin òbí wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹni tí mo bá ní kó ka nǹkan kò mí pé bá kò mọ̀ só ti yé, a máa gbìyànjú náà ni ká máa sọ pé ká máa rẹ́rìn àbí ẹ mọ̀jà firúkọ báyìí sí afọlọ́run bẹ̀bẹ̀ wa só ti yé, because we are all learners, we are all students. Só ti yé, ẹni tí ó mọ̀ lẹ́nìí, tó bá dọ̀la, ó lè jẹ́ pé òun ló máa jólùkọ́ wa o.
Yes.
Honestly, gbọ́dọ̀ kí àṣé mọ́mí Ramat, àṣé kò máa live, àṣé mọ́mí Tajudeen, àṣé kò máa. No, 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 it's not like that. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ìyẹn sọ́kàn. Kọ́lá tẹ́rìn bá fẹ́ wá ẹ̀kẹ́ra mute ara yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àti pé a lè máa rẹ́rìn torí ẹ̀ pé kọ̀ ó fẹ́ máa lò Kùránì, ó wá rẹ́rìn ẹ̀ pé wípé òun rẹ́rìn iṣẹ́ Ọlọ́run nìyẹn. Nítorí mi ò kọ́ alif bata, mi ò kọ́ ABC mi báyìí. Kí là ń kọ́ o? Ìmọ̀ Àlùkùránì ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká di sọ́kàn báyẹn. So ti yé, tá a bá dẹ̀ ní béèrè, ẹ jẹ́ ká omit ara wa, ká dẹ̀ béèrè straight away. So ti yé àbí òye? Now, iṣẹ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ni yìí, we call it Arabic alphabet. We are starting, inshallah. A'udhu billahi minash shaitani rajim. Arabic alphabet. Arabic alphabet. We have about 29 or 28 or 30 Arabic alphabets. Okay? If somebody says to you there are 30 Arabic alphabets, yes, accept it. If somebody says to you, oh, it is not 30, it's 29, please accept it. If somebody now says to you, oh, well, it's 28, accept these three choices. But 31, no, you don't have to accept that. And the reason why we have to accept 29 is because there's letter Alif or Hamza. People consider it as one letter, okay? And if somebody says it's 30, which means the person has separated Alif, Hamza, then Lam Alif. Because the Lam Alif and Lam also sound the same. Okay, now, to begin with, there are 28 Arabic alphabets, or 29 or 30. Let's get that cleared in mind. Okay, now, these 29 or 28 or 30 Arabic letters has got what? Sound. Except only two letters that doesn't have sound. I will be teaching you with sound, inshallah. That is what you need. If you understand the foundation, if you understand the roots, trust me, before you know, you are taking Quran and you are reciting by yourself. Inshallah, inshallah, inshallah. All I need is just pay attention, listen, and please ask questions if you don't understand. I repeat, 28 or 29 or 30 Arabic letters are there. In these 28 letters, there are two or one letter that doesn't have sound, which is Alif or what? Or Hamza. These two letters, they don't have sound. The rest of the letter, they have what? They've got the sound. Now, the first letter you can see here, I believe all of you have got a pen and a notebook. Sometimes I will ask questions on the chat so that you can chat with me. Okay? Sometimes I will ask you to speak. That's why I'll be giving messages. Okay? Prepare a pen and a paper, if possible, please. If you don't have pen and paper today, don't worry, because it's the first class. Don't worry too much at all. All right? But you remember something when you write, isn't it? So that's why I want you to be having pen. If you never write Arabic before, please don't worry. You will learn it, inshallah. If you never write Alif before, you will start learning and you will start writing it and you make it, inshallah. Okay? Mommy, daddies, please don't worry yourself. Oh, báwo lèmi ṣe fẹ́ máa kọ báyìí? Ah, you live for God because you are doing your best. You're already in the class. That is your best. And that's what Allah Almighty wants. Are you with me? So leave the rest for God. Allah is going to sort you out. Inshallah. Trust me. Now, we start with the first Arabic letter. The first Arabic letter is called Alif. The letter is called Alif. The letter is called Alif. And this Alif, as you can see, is just like one. We call it Alif. And in some books, you find it Alif and they put Hamza on top of it. That's why this letter can be this one or can be that one. So the Alif is just like one. If I ask you, how do you describe Alif? Alif is just like one. Alif, Alif. Okay? A, Li, Alif, Alif. Then I told you I'm going to be teaching you with sound. So what is the sound for Alif? My dear lovely mommies and daddy, just for you to know that this Alif, it doesn't have sound. So I said no sound. No sound. A lot of people say Alif sound ah. No, please. You need to get it right now. Alif has got no sound. That is the first letter in Arabic. It is called Alif. And how do we identify Alif? Alif is just like a line. Alif is just like one. And I believe all the mummies here should be able to write the letter Alif. You are going to write it later, But not now. Just let us listen. Okay. Now, let's move on to the second letter. Okay? The second letter I'm going to say is called Ba. A lot of people say it's Ba, isn't it? They call it Ba. But because I'm teaching with sound, forget about this side. Then we hold the first letter here. The first letter there is called B. Okay, it is Ba, but we are going to say Ba sounds B. Ba sounds B. Ba sounds B. Alif, no sound. Alif, no sound with Alif. Like I said, no sound at all. Ba. How do we know Ba? The good news about Arabic letters is some are just like a family because they look alike, but they are different maybe with the dots. That's it. Now, with letter Ba, it's just like there is one dot underneath. That is how to know Ba. And this Ba can be in different formats because we call something B, it means beginning. We call something M, is middle. We call something E, is called hand. Are you with me? So this Ba, how do we know Ba at the beginning? Ba at the beginning will look like this with the dot. The dot doesn't change. Okay? So which means it's going to remove the end part. Why is it removing the end part? Because it wants to join with another letter. That is why the end part is get removed. So if I write this like this and I go straight, it's still Ba. That's why it's called beginning, means it wants to join with the next letter. That is B for you. Now, middle, still Ba. So what is the meaning of the middle Ba? One letter is coming. Okay, one letter is coming. Are you with me? One letter is coming to do what? To meet Ba. One letter is coming straight away to join what? Ba. So then Ba is still going to be like this. Like this. So the dot is still going to be there. All right. Now, it still continue like this. All I want you to identify is that Ba has one dot under. Ba on its own is plain Ba like this. So at the beginning, you see it like this because why doesn't curve at the end? Because it's trying to join with another letter. And the Ba in the middle, ó fi hàn wá wípé lẹ́tà kan bọ̀ wá bá Ba. Tó bá ti wá bá Ba tán, Ba náà tún wá fẹ́ lọ bá another letter ló fi jẹ́ kí Ba wà ní àárín méjì. So ti yé, but dot wọn kò ṣe kí ni, kò yàtọ̀ síra wọn. Ó dá o, tí a bá wò wá láti fẹ́ tí wọ́n á rí Ba ní ending nígbẹ̀yìn ni pé lẹ́tà kan ń bọ̀ wá, ó ń bọ̀ wá, ìgbà tó ń bọ̀ wá o, ó wá fẹ́ lọ bá Ba, wanted to join the Ba. So it's going to be like this and like that. So the Ba at the beginning and the Ba at the end, they are very close, similar. Okay, you see the Ba by its own, alone. Then Ba at the end, the major difference is the Ba on its own doesn't continue. You see, it just stop there, just Ba. But Ba at the end, there is something to join the Ba. And my lovely mommies and daddy, the dot still remain one. Then what do we say about Ba? Ba sounds B. Ba sounds B. Ba sounds B. Okay? Ba sounds B. Alif, no sound at all. The second letter in Arabic is called Ba, B-A-A, or some say B-A, Ba. All right? So at the beginning, how do we see Ba? Because you will see it in different formats. This is how you are going to see it at the beginning. In the middle, you will see it like this. And at the end, You will see it like this because some letters are joined together. You will never see ba on its own all the time. Sometimes you see it at the beginning. How do you know? Báwo la ṣe fẹ́ dá mọ̀? Òun ni ọmọ bá ó ní ọmọ ẹyọ kan nísàlẹ̀. Wọ́n sọ pé alif la shay'an alayha. That is the alif you see, there is no dot, no nothing. Then walba wahidun min tahtiha. Okay, so ipe bá ó ní ọmọ ẹyọ kan sálẹ̀, gbogbo alámà mórin yìí pẹ̀lú ògo Ọlọ́run. Okay, àpèjúwe bí àwọn lẹ́tà yẹn ṣe rí nìyẹn. Now, ẹ̀yin òbí wa, a ti kọ́ lẹ́tà méjì báyìí, a ti kọ́ alif, a dẹ̀ ti kọ́ bá. Lẹ́tà méjì péré la ti kọ́ báyìí. Kí lọ́la àkọ́kọ́? Òní alif. Báwo la ṣe fẹ́ dá alif mọ̀? Ó dàbí line báyìí. Alif dẹ̀kẹ̀rẹ́ kò lọ́mọ kankan rárá at all, ó kàn dàbí line. Tá a bá ti rí line báyìí, a ti mọ̀ pé alif nìyẹn. Although àwọn míì máa confuse pẹ̀lú lam, but we are coming to that later on. Now, lẹ́tà ẹlẹ́ẹ̀kejì tá a kọ́ òun ni ba. Ba, a máa lọ papọ̀ báyìí ni. Rí ba, ẹnu wa méjì máa wọnú ba, ba, ba. But the sound of ba is b, is b. That is sound of ba. Ẹ̀yin ìyá wa dáadáa, ẹ̀yin ìyá wa olóríire, ẹlẹ́ẹ̀kẹta tá a tún fẹ́ kọ́ òun ni ta. Ẹ tún wò, òun náà dàbí bá ni, àmọ́ yàtọ̀ tó wà láàrin bá àti ta ni pé nítorí ọmọ yìí náà ni ọmọ ẹyọ kan ní bá ní nísàlẹ̀ só ti yé, àmọ́ tá òun ní ọmọ méjì lókè, ọmọ méjì ní tá òun ní só ti yé. Bá a ṣe máa rí bá lọ́wọ́ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni la ṣe máa rí tá. Àmọ́ o, kí ló mọ wá fi jẹ́ yàtọ̀ o? Ọmọ méjì tún wà lókè, kò sí ọmọ nísàlẹ̀ rárá tá. Láàárín, in the middle, we are still going to see that one letter is coming to join what? To join the ta. Easy. So the ta still goes this way. So the dot is still going to be on the top, two dots. And the ta at the end, it means end. So we are going to have a letter coming down there to what? To join letter ta, which means this is going to be at the end. Okay? At the end. Two dots. Tẹ́ bá wo ìbẹ̀rẹ̀, which is on its own. Tẹ́ bá dẹ̀ wo ìgbẹ̀yìn, ó máa ń jọra wọn, but ìbẹ̀rẹ̀ yẹn òun ò ní kankan lára, ṣe sí pé ó dá dúró ni. But ìgbẹ̀yìn yẹn òun máa ń ní lẹ́tà tó fẹ́ join ẹ̀ pẹ̀lú ẹ̀. So ẹ̀yin ìyá wa, alif leléyìí o, bá leléyìí, then ta leléyìí. Bá la ṣe wá fẹ́ kọ ta? Ta àwọn ni pé tá a bá fẹ́ kọ, máa kọ T A. Some will say A or some will say double A, but I'm not into that. But all I'm after is the first letter here. The first letter of ta is what? Is T. The way I'm teaching you is with the sound. Alif, no sound. Ba sounds B. Ba sounds B. Then ta, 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 ta sounds T, T, just letter T. That is ta for you. Let's go back to our qaida, my lovely mommies and daddy. Let's go to our what? Our letters. Let's go back to our main qaida. I have sent the qaida to where? To the platform that everybody should be able to have it. If you don't have it now, please let me know later. I can share it with you. And if you want hard copy, I've also sent the link. Amazon has it. It's just like £2 something. Very cheap, inshallah. Alhamdulillah. You can place the order and have it for revision. Or if you want the soft copy, I can also mail you again. Now, I live here. I'm not using this one. Okay. This is the page I'm using. You know what? I'm teaching you about 4 pages at the same time. You see, because you are mommy. I don't want to waste your time, inshallah. See, beginning means alif here. You see, alif. In the middle, this line is coming to join the alif. Okay? And at the end, alif going to stand on its own. And once you see it like that, no sound. No what? No sound at all for alif. Alif has no sound. No sound.
Okay. Now, the second letter, like I said, is called Ba. On its own, if you see Ba on its own, this is how it's going to look like. Ba on its own. Okay? Just like this, and one dot under. That is Ba. Now, sometimes I'll be demonstrating for you to tell me the answer. If I do like this, I put my hand like this, I'm talking about Alif. Because demonstration also make you to understand. If I do like this, I'm talking of Alif because it stands on its own. If I do like a power, I'm carrying a weight. You see the bar as if it's carrying a weight. Okay? So if it's like this, okay, and I do like this, one dot, which means under, so which means it's bar. Okay? And if I do like this, it's also bar, then one dot under is also bar. Then at the end, again, this is also bar at the end, one dot under. And it sounds B. It sounds B. Then the next one is letter Ta. Can you see? Letter Ta on its own. It's still this way. Can you see? It also like you are carrying a weight or you are checking your weight like this. Okay? If I do like this, which means two dots on the top. When I do like this, two dots on the top means what? Means Ta. All right? In the middle is like this. It's called Ta. And at the end, it's called Ta, but it sounds. So the way I want you to read is that. Look at this one, is also Ta, Ta, Ta. This is called a round Ta. This is open Ta. And this, you can see this one is round like this, like a circle. So we call it round Ta. It still sound what? It still sound Ta. And Yawa, I've been talking, I've been explaining. I'll be calling you at random to read for me. So please prepare yourself. Now, the next letter is called Tha. Some people will say Sa. That is not what the correct answer. This letter is called Tha. Alif, Ba, Ta, Tha. Tha. So it is T and H. Okay? Tha, like f, f, okay? Tha. Alif, Ba, Ta, Tha. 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 Now, this Tha is the family of what? Alif, Ba, and Ta. You see, they are family. They are the same format. But what makes different, this has got three dots. If I say the letter has one dot under, it's called Ba. Two dots on the top is Ta. And three dots on the top is now what? Tha. Tha. It sounds Tha at the middle, in the middle also at the end. And the sound is Tha. You have some work to do, okay? But before then, so far I have described and explained and demonstrated what? Alif, Ba, Ta, and Tha. I'm not going to rush you. No, it's not how far, but it's how well you have done. Even if you take one or two letters home today, I'm okay with it. Alhamdulillah. So 1, 2, 3, 4, 5. We've learned only five letters. But the most important thing for you and for me is to understand it. Alif, no sound. So the way you are going to read for me, if I call your name, you say Alif, Alif, Alif. Alif has no sound. Ba, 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 ba sounds B. Ba sounds B. Okay? Then ta, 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 ta sounds t, t. Okay? The sound is important, please. So ta, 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 ta sounds. Then tha, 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 tha sound. Okay. MashaAllah. All mommies are ready to read for me. Yes. They're going to do it. I'm very sure of this one, inshallah. Yes. Let me start from, I'll be calling the name at random. Sorry, I'm sorry. If your name is not called today, next week it may be called, just to save our time. Yes, I'm starting from Alhaja. So mommy are scaring me. Don't scare. It's easy. And if you don't get it today, don't worry. And other people will understand. Don't worry, please, for the sake of Allah. No one should laugh. No one should make fun of someone.
Please, for the sake of Allah, if you really want to progress, if you laugh, Allah will say, "Eh, you are laughing. I will take yours, I'll give it to the person you are laughing after." You know how Allah works. So Please let us what?
Bẹ́ẹ̀ni.
Make it mature, inshallah. I'm starting from Alhaja Husainat Latifa to read for me from the beginning up to this level, please. Please start. Bismillah.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Yes, sir. So Alif, Alif, Alif. Alif has no sound. Ba sound B.
Ẹ máa ka ọgbẹ́ fún mi ní o. Ẹ máa ka ọgbẹ́ fún mi ní.
Ba. Okay. Ba, ba, ba. Ba sounds B. Ta, ta, ta. Ta sound T.
Okay.
Tha. Ta nìyẹn again níbẹ̀ yẹn. So I'm about sound.
Ah, ní bẹ́ẹ̀ ni because wọ́n fẹ́ ṣàpèjúwe round ta ló jẹ́ kàn fi ṣe bẹ́ẹ̀ yẹn.
Okay, yeah, okay, sir. Ta, ta, ta. Ta sound T. Tha, tha, tha. Tha sound.
Okay, thank you so much.
Yes, sir.
Because you are the first person to read for me, I think you are going to start my dojo point. Because all mummies deserve dojo point as well. Inshallah, I've given you names here. So, mommy is going to have the first five dojo points is given to you.
Okay, sir.
I'm supposed to give it to Mommy Adnan because she was the first one, and I'm going to give to her still, inshallah.
Jazakallah khairan.
Parent, you see your names here, isn't it? This is for your hard work, inshallah.
I don't see my name.
Mrs. Olayiwola. Olayiwola.
Khadija, kí ló dé tipátipá ni? Yes, sir.
Five dojo points, inshallah. Okay?
Jazakumullah khairan, sir.
Ení, èjì,
What about me, sir?
Ẹ̀ta, ẹ̀rin, àrún, márùn-ún fún yẹn.
Ẹ ṣé, sir.
Mọ́mí Adnan, mo máa fún yín ní Fún yín ní mẹ́ta.
Khadija.
Mọ́mí Ramat, máa fún yín ní méjì. Mọ́mí Abdulsalam Kubrat, máa fún yín lẹ́yọ̀kan. Ẹ̀yin tẹ́ kọ́kọ́ wọ orí platform nìyẹn. Àmọ́ mi ò ní ṣe bẹ́ẹ̀, gbogbo yín máa fún ní méjì méjì. Everybody for coming. Okay, mashallah. Fatima, this is your mommy's turn. Your mommy has given you opportunity. Just give your mommy opportunity today as well. Okay. Now, the next person who's going to read for me now. Hey, the next Alaja that is going to read with sound for me. Ẹ má fòyà, ṣe gbọ́, ẹ̀yin ìyá wa, gbogbo ilẹ̀ ti mọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá mọ̀ lẹ́nìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ̀ títí next week. A ní kánjú. Ẹ jọ̀ọ́, ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ẹ bá mute ara yín o. Ẹni tí mo bá ti ń gbọ́ ariwo wúṣe pé àwọn ọmọ ẹ̀ ń kọ́ nìyẹn o. Okay, let me call Alhaja Mrs. Mashudat Ọládẹ̀jọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kà á.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Alif, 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 Alif has no sound. Ba, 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 ba sound ba, ba,
B.
Ba. Ṣé b, ṣé mo get it?
Ó ti Correct, yes ma.
Àbí?
One.
Okay. Ta, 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 ta sounds t. Ta, ta, ta. Same one, no ni. Then Tha, tha, tha.
Yes, please.
Tha sounds
Ẹ̀hẹ́n. Ẹ má jà pé ní sá o. Sá is coming in the future, okay? Now, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform báyìí, gbogbo yín ni màá fún ní two dojo points each pẹ̀lú ògo Ọlọ́run.
Jazakallah, sir.
Why, yeah, mashallah. I'm really impressed. Very good. The start will determine sometimes the end. It shows by the grace of God, you mommies and daddy will start reading Quran. In fact, your children will be reading one verse, mommy will be reading one verse, daddy one verse, mommy one verse, and children. Àwọn ọmọ yóò ní sakọ sí yín mọ́, ẹ máa wò ó. Ṣé ẹ kọ́ àwọn ọmọ mi máa sakọ pé wá kọ́ mi, ẹ fi wọ́n lẹ̀, ẹ sáà fi wọ́n lẹ̀ jẹ́jẹ́ báyìí. Inshallah. Okay, ẹ jọ, Gbogbo ẹ̀yin òbí wa, ṣé ẹ mọ̀ nípa Join My Quiz?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn òbí wo ni ò mọ̀ nípa Join My Quiz?
Bẹ́ẹ̀ni, sir.
Àwọn tá a bá máa pa Join My Quiz, ẹ kàn lọ sórí Google, ẹ type joinmyquiz.com. Ṣé ẹ rí screen mi báyìí?
And you.
Ó yá, ẹ lọ sórí Join My Quiz, kẹ́ ẹ enter pin yẹn.
Join My Quiz.
Àti rí skin.
Test kékeré àwọn tó bá ti dá lẹ́tà sí díẹ̀díẹ̀.
Àti rí o.
Join.
Ẹ sá ẹ ṣe send link yẹn bá ṣe máa ń bá wa send ẹ.
Òótọ́ ni, ìyẹn ló máa faster.
Ó máa wà faster, yeah.
Bẹ́ẹ̀ni. Send the copy, all the charts. I will send it to everyone. Please click on the chart.
The link.
You've not sent me.
Yeah, I'm sending it now. V. Click on the link, then you are there on the Join My Quiz. Ẹ má mú fáwọn ọmọ yín kan ṣe o. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣe nǹkan yín fúnra yín, please. Ẹnìkan ti pe ọmọ ẹ̀ wá wò wáyà. There is no first position, no second position. We are just what? Doing our best. Okay, please do it yourself.
Sorry, Okay.
This is how you identify letter by yourself, okay?
Okay, so it's okay, Adnan Jan, mo wà class.
So all mommies, all daddies, let's go there. 60 14881.
Okay.
I can't see the link o, mi rí link sá o.
Lórí text, lórí text, lórí chat text.
Lórí
Lórí chat text.
Okay.
Ṣé ọkọ àwọn chat lórí UI?
Okay.
Ẹ ti rí abẹ́rẹ́ mà?
Mo ti rí.
Good. Ẹ kàn click lórí ẹ̀. Tẹ́ bá ti click lórí ẹ̀ máa lórí platform yẹn.
Okay.
Tẹ́ bá ti enter pin yẹn, ó máa béèrè orúkọ ẹ̀hẹ́n. Àwọn òbí wa náà, ẹ̀hẹ́n, àwọn òbí wa ti Mashallah.
Ẹ jọ̀wọ́, what's the pin for?
Bọ̀ ṣé mo lè forúkọ ọmọ mi lẹ̀ ń bẹ̀?
Hello, sir.
Ẹ̀yin lẹ́ ń ṣe lẹ́sìn mọ́mí, ẹ̀yin ni ẹ kọ orúkọ yín, ẹ sọ pé Mrs. Adékúnlé.
Ah.
Àbí kẹ́kọ̀ọ́ Mrs. Adé is okay, no problem. Ẹlòmíràn ti kọ Aisha, okay, mo mọ̀ pé.
Farida.
Ẹ́
Come and help me change the name o, mi mo bọ́ ẹ máa change.
Ẹ fílẹ̀ tẹ́ bá ti kọ́, kó má fi waste àsìkò. Ẹ fílẹ̀ máa rí. Ẹ jọ, ta ni ò tí join o?
Mi ì tí rí bí join still. Farouk.
Farouk, dá mọ́mí ẹ lóhùn jọ, help wọn. Tẹ́ bá ti click lórí kíní ẹ kàn kọ orúkọ, that's it. Yes, the quiz is about letters, okay? Ba, alif, alif, ba, ta, za, jim, ha, ha. I will teach you some letters over there, but never mind, okay? Just do your best.
Class ní má bínú. Okay, ma, ẹ jẹ́ kí n fún yín.
So ti yá, ṣé ká bẹ̀rẹ̀?
Mo ò rí bí join o.
Ilé náà ni.
Ẹ click lórí link yẹn ṣẹ́.
Mo ti click ẹ o.
Tẹ́ bá ti click lórí link yẹn, ó máa gbé yín síbí báyìí.
Join my quiz.
Ẹ̀hẹ́n.
Okay.
Mo wà class, okay.
Ó máa ní orúkọ.
Ṣé ẹ ti rí mi bọ̀? Farida ló gbé wá o.
Ẹ má rí, ẹ fílẹ̀ Farida náà. Tẹ́ bá win, Farida máa lọ fún ní dojo point nìyẹn o.
Ah, ó ń kọ search for quiz o, mi ì tí ì join.
Ẹ sáfilẹ̀, èmi máa start láti ibà yìí.
Adena.
Ẹ mọ́mí ẹ Kazeem, ṣé ẹ ti rí link abẹ́rẹ́ mà?
Mo ti rí, but you can't connect, sir. Couldn't connect to the quiz.
Ẹ kàn click, tẹ́ bá ti click, ó máa connect yín straight away.
Oh, okay.
Mo ti send link yẹn sórí chat, tẹ́ bá ti click ẹ̀ báyìí, ó kàn máa gbé wá sí báyìí ni.
Okay, mo ti rí. You can't connect.
Ẹ̀hẹ́n. Ẹ kàn kọ orúkọ yín síbẹ̀ yẹn straight away. Ká bẹ̀rẹ̀.
Kò ṣe.
Kẹ́ ẹ máa ka question yẹn, kẹ́ ẹ dẹ̀ máa click answer yín fúnra yín. Ṣé gbọ́ mọ́mí?
Yes.
Why?
Ó ti yá.
Kò iṣẹ́ o.
Kí ló gbé fún yín?
His father,
Ẹ jẹ́ kí Aliya help yín kó bá yín ṣe mà.
Aliyah couldn't connect.
Aliyah, please connect with your mom. This is the link is here. And as promised, we said we are going to stop at 6:45.
It's not.
Ṣé Aliyah ti help yín mà?
Connect, sir. I don't know why.
Yeah.
Kí ló sọ?
Ṣé òun máa ṣe?
It couldn't connect.
Okay, I will send it one more time. Okay?
Anyway.
Okay.
I will send it one more time.
Anytime.
What?
Àbí one. A máa wà ní Asalatu by 12 to no online náà ṣe bí a ṣe ń ṣẹlẹ̀ ní.
Aliyah, I've resent it to your mom.
Yeah, ẹ pẹ̀lẹ́.
Okay.
It is.
Aliyah, I've resent it to your mom. Please click on it. Have you done it? Sorry, other mom, please. Let's just wait for a few minutes, then we start, inshallah. According to the time, we're supposed to stop our lesson now. Shall we do this or we should postpone it next week, mommies? All mommies.
Let's do it, sir.
Okay, inshallah.
I can't join, no.
Ẹ ti join kẹ̀.
Mm-hmm, me join, no, mi mọ nǹkan tó ṣe.
Ah ah.
Tablet lè kó mú wá Farouk.
Ẹ̀hẹ́n, ẹ lo tablet mi àbí kẹ́ lo phone mi.
How about your phone?
Yes, so mommy are ready. I can see.
Sir.
Mashallah.
Sir.
Oh, can you doing this to me, please?
Yes, please. Ali, are you speaking to me?
Yeah.
Yeah.
It couldn't connect.
It's not connect.
No.
Use your phone for her, please. Use your phone.
Okay.
Use your phone. It's going to connect. How many people are we waiting for now? Mommy Adekunle Abi, Mr. Adekunle.
Yes.
Ẹ̀yin àti Alhaja Kazeem. Ẹ̀yin náà máa wọlé nsìn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn náà só ti yé pẹ̀lú ògo Ọlọ́run káwọn fi wéṣì àsìkò púpọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ náà. Ẹ̀yin náà máa wọlé.
The code 601.
Dotted.
The number is still on the screen, okay?
No.
601481. Yes, ẹ̀yin ìyá wa, God bless you. Mashallah. The question is about Ali Batasa. So let's try our best. This is not a competition, remember? We're just catching fun, inshallah. Mashallah. At the top now, I have Alhaja Husseina. Yes, Olayiwola, followed by Aisha, Anikeji. I don't want children's name. Next time, please, I want mommy's names and daddy's name. All right. Mommy Rahmat, we have Mutiat, we have Anik, we have Moshidat, we have Olawores, we have Princess, we have Kabira. Ẹ má jẹ́ káwọn ọmọ yín join o. Ẹ̀hẹ́n. Alhamdulillah. Okay, yes. Aliya's mommy is down there. Mashallah. Very, very good of you. All of you. Mashallah.
Incorrect. No.
Barakallahu fikum.
What is this one now?
Yes.
What's this?
Ẹ máa ṣe fúnra yín ni o. Ẹ má jẹ́ káwọn ọmọ yín ṣe o. Good.
This is ta. Ta.
You know, it's easy. Ọlọ́run á bá wa ṣe ní rọrùn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹlẹ́mọ̀ Quran ká, inshallah. Ẹ sá máa wá lẹ́sìn déédéé. Kárẹ̀ tí máa bẹ̀rẹ̀, kárẹ̀ tí máa parí, ó ti yẹ ká parí báyìí.
Enter a place.
Mashallah to all of you.
Salam alaikum, ó ti já mi kúrò, I could not collect the quiz anymore.
Ẹ connect padà, ẹ máa rí, ẹ connect padà again.
Ah, ẹ bá tún send mi o.
Ẹ máa rí.
Kò sí problem, ẹ reconnect.
Oh.
Orúkọ wo lẹ lò tẹ́lẹ̀?
Òjòrò, òjòrò.
Orúkọ wo lẹ lò tẹ́lẹ̀ mà?
Mutiat pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ má lo the same name mọ́ o.
Mutiat.
Ṣẹ gbọ́? Ẹ má lo the same name mọ́, ẹ lo different name báyìí.
Mutiat ni mo lò. Ẹ tún ṣẹ̀ṣẹ̀ máa send mi ní link yẹn ni. Oh.
Ok, ẹ jẹ́ n send ẹ̀ mà. But different name ní kẹ́ lò mà.
Salamu alaikum, sir.
Mo ti ń send ẹ̀ mà. Mo ti resend ẹ̀ sí mà.
Ó ti gbé mi kúrò. Network yẹn ò dára.
Ẹ wo link yẹn.
Salamu alaikum.
Wa alaikum salam ma.
Adnan's mom is no more.
Yes ma, ta ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀ ma? Okay. Mashallah to everybody. Well done, well done. From darkness, inshallah, we are coming to the light.
Salaam alaikum, sir. Hello.
Yes, ma. Mommy Adnan.
Salamu alaikum.
Mommy Adnan, mo ń gbọ́ yín mà.
Ó ti mú mi kúrò.
Ó ti tún mú yín kúrò mà.
Jálọ pé.
Mommy Adnan. Mommy Adnan.
No, salamu alaikum. Ó ti gbé mi kúrò, mi ò ṣe o. I'm not doing it o.
Ah, why again?
Adnan's mom is not doing anymore. It's not connecting me to the quiz anymore o.
Kí ló dé? Orúkọ wọlé ló mà.
Kò connect mi, mò ń pè yín, mò ń sọ fún yín network ó dàn pé ibi tí mo wà. Sir?
Okay, network. Ẹ má worry too much. Don't worry, ma, inshallah. No worries. Don't worry too much.
Ó ti gbé mi kúrò o. So, mi ì ṣe mọ́ o.
We've had you. Don't worry, ma. Inshallah.
Ẹ resend mi ní link yẹn, sir.
Okay, inshallah. Let me do it quickly now.
Please. Okay, sir. Yeah.
Allahu Akbar. Allahu Akbar. Mashallah to all the mummies here and all the daddies. Very good. Good job to, you see, I'll be calling Fatima Alanima and Khadija now. Instead of calling mommy, I'll be calling Anike now. Instead of calling mommy.
I'm coming, I'm coming, Adnan.
And Aisha. I know Mrs. Ralia, Mommy Ramat, you see. We want name from next week, please. Inshallah. Barakallahu fikum.
Adnan, mo wà, mo ń bọ̀, mo ń bọ̀.
Allah will always be there for us, inshallah. Allahu Akbar. MashaAllah. Anike is finished. Mommy Anike is finished. Mommy Fatima is finished. Mommy Aisha or Aisha is finished. Mommy Araliat is not finished yet. Okay. Mashida is not finished yet. MashaAllah. Don't worry, it's not a competition. Remember this.
Inshallah to everybody.
Hasretin var, yürekler aşkınla çarpar. Sensiz dünya bizlere dar. Selam sana ey kutlu yar. With submission, faith and patience, you conveyed the noble message. Brought us light through your guidance. Peace be upon you, my beloved. Ya Habibi,
Ya Muhammad, Salamu alayka, Salamu alayka, Salamu alayka,
Ya Rasul, Ya Habib, Salawatullah alayka, Ya Nabi, salam alayka, Ya
Rasul, Salamu alayka, Salamu alayka,
Ya Habib, Salawatullah alayka. तेरी मोहब्बत की महक से ये ज़मीन आसमां आबाद है, रहमत की बरसात आती है दिलो जान या रसूल अल्लाह। अय्युहल मुख्तार फीना ज़ादना अल-हुब्बु हनीना, जि'तना बिल खैर दीना या ख़िताम al-mursalina ya Habibi ya Muhammad ya Nabi salam.
Má sáré lọ.
MashaAllah to all our mummies. You have done a wonderful.
Salam alaikum, sir. Mo rejoin with Adnan. Adnan.
It's already end. Don't worry. Inshallah. We have done more than enough today. And the summary of what we have covered today is five letters. The first five letters in Arabic. Alif, no sound.
Alif.
Ba sounds b, b. And the ta sounds t, t, just t, t. And also the tha sound th, okay? Then that is where we stop. Alif, Ba, Ta, Tha, Jim. But don't read Alif, Ba, Ta, Sa like this anytime you want to read in this class. Okay? The way I want it, Alif, no sound. Ba sounds B. Then Ta sounds T. Then Tha sound Th. Alif, Ba, Ta, Fa. Just four letters today. And your homework, if you do homework, is 5 dojo points. And all our homework should be submitted on the platform. ILE KEWU platform, please. Just only ILE KEWU platform. Don't send it on the group platform. No. ILE KEWU platform. If you are not on the platform yet, please make sure you click on the join ILE KEWU platform. That is where I'm going to be checking the homework. Okay? And on the Jojo point as well, inshallah, biqudratillah, I'm going to send you some email on your phone. So please make sure you accept it. You can review your own dojo point where you are, and now you can continue to work hard. Inshallah, let's put our hands together for the closing prayer. Or before you go, please.
Salam alaikum.
Yes, please. Wa alaikum salam.
Did you give me my dojo point for coming in first, sir?
I will give it to you because I don't want to waste your time. I'll give it to you. Don't worry. I promise it, and I put it on my paper here. I don't want to waste your time. I have to follow the time, inshallah.
No.
Okay, I will release all of you. All of you 2 dojo point to start with for coming to the class. And some who attend the class on time, 1, 2, 3, the first three, they are going to get extra, inshallah, biqudratillah. Please don't miss the class, parents. And if you are not going to come, make sure you send message on the platform or you send message to me that you are not attending so that we keep track of everybody. May Allah make it successful, inshallah. Any question before we do Rabbana?
Salam alaikum, sir.
Wa alaikum salam.
Homework, please.
Homework is to write Alif to Tha and with the sound. Alif to Ya with the way I've taught you today. You just write. Let me show you. Thank you. Let me just explain it again here.
All right.
That's better. Good. And your homework must be very neat, everybody. Don't give it to your children to write it for you. Please do yourself, inshallah. So you write Alif like this. Then you write B, okay? M, middle, and E stand for end. This is how I want my homework. This one means alone, on its own. This is how I want the homework, please, okay? So on its own, I like this, Alif on its own, Ba on its own, okay? Ta on its own, okay? And Fa on its own. Now you go to beginning, how do we see Alif? Alif doesn't change, it remains the same. In the middle, you see like this, and also at the end, you find it like this. Then Ba, this just straight, and put the dot. In the middle, like this. I've given you the handbook. You will see it. Check page. This is where you are going to find it. Page. Let me see the page, please. The page number is page 7. Okay? Page 7, you will see how you are going to do your homework there. And I've also explained it. Very neat. Don't worry, it's not neat because this is the first day or first time. So please, don't worry too much, mommies. Don't worry too much, daddies, please. So I'm going to bear with you, inshallah. And I know before 3 weeks now, you will surprise yourself, inshallah, bi qudratillah.
Allah, Inshallah.
Mashallah. No question. Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata. Assalamu alaikum wa rahmatullahi
Rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam
Salam wa rahmatullahi wa barakatuh.